Nàìjíríà tí wọ́n sọ pé wọ́n nílò ìwé ìrìn àjò lórílẹ̀‐èdè Italy, irọ́ gbáà nìròyìn ẹ̀, ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látinú ojú òpó ìròyìn Daily Post láàárọ̀ tòní, àjọ kan tí wọ́n pè ní CISLAC, wọ́n bẹnu àtẹ́lu bí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS bó ti yabo ọ́fíìsì rẹ̀ tó wà nílùú Àbújá. Wọ́n bá ní ẹ dákun, ẹ bá wa ṣe ìwádìí kí ló ń tó ṣokùnfà rẹ̀.
Ó ti dòfin nípínlẹ̀ Ògùn, àbá ètò òṣùnà ọdún 2022, gómìnà Abíọ́dún ti buwọ́ lùkùsàgbà nípínlẹ̀ Ògùn, ó ti dòfin o. Ojú òpó ìròyìn Platform Times òun láti rí láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn The Nation láàárọ̀ tòní, kò sáàyè fún ijó alẹ́ mọ́ nílùú Àbújá, aláṣẹ tó wà fún olúlu orílẹ̀-èdè yìí ló fọ̀rọ̀ síta.
Inú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde láàárọ̀ yìí láti rí eléyìí náà wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, bílíọ̀nù 118 òun náà ló jẹ́ wọ́n yà sọ́tọ̀ fún ẹ̀ka ètò ẹ̀kọ́, ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́ nú ètò òṣùná wọn o. Ilé ẹ̀kọ́ Ládòkè Akíntọ́lá òun ló gbowó tó pọ̀ jù, èló ló kàn wọ́n lápá bẹ̀, ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Lójú òpó ìròyìn Platform Times láàárọ̀ tòní, Ọbaṣá ti ṣèkìlọ̀ fáwọn ọlọ́pàá oríṣiríṣi àwọn ọmọ ìpínlẹ̀ Èkó yìí, ẹ fi ọ̀wọ̀ fún wọn, ẹ fi iyì tó tọ́ sí wọn, ẹ fi fún wọn.
Inú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde láàárọ̀ iná láti rí o, gómìnà tìpínlẹ̀ Kogi Bello ó ti buwọ́lu àbá ètò òṣùná ọdún 2022 tiẹ̀, ó jẹ́ bílíọ̀nù 45 owó náírà. Kí ló ní kí wọ́n ó fi ṣe gan? Kí ló fẹ́ nà lé lórí? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Ní ti ètò àbá ètò ìṣúná tí wọ́n ń bọ̀wọ́lù láti inú ìwé ìròyìn The Nation, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá òun náà sọwọ́ lu àbá ètò ìṣúná ọdún 2022 nípínlẹ̀ ọ̀hún.
Ní ojú òpó ìròyìn Platform Times tó jáde láàárọ̀ yìí, lára àròyìn tá a máa bù yín gbọ́ ni o, àwọn agbébọn kan ti jí olórí agbègbè kan gbé àti àwọn mẹ́rin míì ní ìpínlẹ̀ Zamfara, ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Premium Times láàárọ̀ tòní, ìpínlẹ̀ Èkìtì ti sún ìdánwò fún àwọn tó ń wáṣẹ́ káàkiri ìpínlẹ̀ ọ̀hún, ó sún ìdánwò náà síwájú. Ìdánwò ọ̀nà ní ìbáwáyé lọ́jọ́rú ìyẹn àná òde yìí.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ìjọba ìpínlẹ̀ Jigawa wọ́n ti gbé owó jáde fáwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, owó ọ̀hún dẹ̀pọ̀, àwọn tí wọ́n fẹ́ gbà pàápàá àwọn náà pọ̀, ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Láti ojú òpó ìròyìn Platform Times láàárọ̀ tòní, tẹ́ ẹ bá jáde láyé nígbà tẹ́ ẹ ń gbógun ti àwọn akógunjàlú, lóòótọ́ lódodo ajàjàgbara nìyẹn, Masari ló sọ bẹ́ẹ̀ fáwọn ènìyàn olùgbé ìpínlẹ̀ Katsina.
Ẹ wo ìròyìn pọ̀ tá a máa mú lójúmọ́ àárọ̀ yìí, díẹ̀ bẹ́lẹ̀ ń jánú ẹ̀ la mú àkọlé ẹ̀ wá fún yín yẹn. Ẹ̀já dẹ́ka polówó ọjà, ó ń pè wá ká polówó, bá a bá padà dé ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ ó ń bọ̀ sétí ìgbọ́yín. Ọlá mi lẹ́kọ̀ọ́ sí Àyìnlá lórúkọ tèmi, ọmọ Ẹ̀gbá ni mí o, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ọ̀rẹ́, jẹ́ mú ọ rìnrìn àjò díẹ̀ kí n fọ̀nà tó fi donílẹ̀ donílẹ̀ ara rẹ̀ hàn pẹ̀lú ìrọ̀rùn. The Way Homes and Properties lọ́nà náà. Ilẹ̀ wa gba san díẹ̀díẹ̀, ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú ₦10,000. A ní The Way Homes Máwùkọ́ 400,000, The Way Palm Garden Alámàlà Barrack ₦750,000, The Way Royal Garden Ládìrín 1.2 million, The Way Estate Kọ̀bàpẹ́ 400,000, The Way City Alábàtà Phase 1 150,000 naira, The Way City Alábàtà Phase 2 100,000 naira, The Way Suit Onígangan ₦250,000. A ní ní Ayérọ̀sẹ̀ ₦400,000, Mọ̀kọ́lọ́kì ₦300,000, Ṣàgá Orílẹ̀ ní Àkódú ₦200,000. Ẹ tún láǹfààní láti jẹ àwọn ẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀ bíi cooker, iron, fan, phone, wall clock, fridge, freezer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó tún ṣe agreement fún yín lọ́fẹ̀ẹ́ tẹ́ ẹ bá ti sanwó lẹ́yìn tán. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta, tàbí kẹ́ pé 08161411190 tàbí 09125242235.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tó dùn lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú nọ́kọ̀lẹ̀ wùrọ̀ ti hurùn. Egbògi tá a pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Apabita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Apabita kànàkànà máa já tòun-tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Ababita ò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 081.
70026620, 08170026620. Chapman Ababita, Olúwa ló lọ pẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Ó tún ti yá o.
Iléeṣẹ́ IAS fẹ́ kí ìwọ náà mú nǹkan rere wọdún 2022. Nọ́bá ní kí ìwọ náà wá jẹ̀fọ́ lọ́jọ́ 10. Àgbá òfìfo ló máa ń pariwo. Ṣe bẹ́yìn náà gbẹ̀rí iléeṣẹ́ IAS jẹ́ pé aṣíwájú rere. Ẹlẹ́yinjú àánú iléeṣẹ́ tó ń talẹ̀ tí kì í ṣe màgòmágó ni. KPK lẹ́ ń gbọ́. Eléyìí OGJ ni. Ó ga jù. Sórí ilẹ̀ yìíkéyìí tẹ́ ẹ bá fẹ́ rà lọ́wọ́ iléeṣẹ́ IAS, ẹ̀yẹn ṣáà ti pín owó tí wọ́n ń tà sí ọ̀nà mẹ́rin. Ó yá, ẹ kó ìdá kan mọ́ ìkan, ẹ tún kó ìkan sí i. Ó di ìdá 3. Ìdá 3 péré lẹ máa san nínú owó ilẹ̀ yìíkéyìí tó wù yín tẹ́ fẹ́ rà. Ẹ ní sanwó allocation. Ọ̀fẹ́ tún lẹ máa gba ìwé tí amòfin ṣe láti fìdí ẹ̀ múlẹ̀ pẹ́yìn lẹ́nilẹ̀ tẹ́ rà. Ṣẹ́yìn náà wá rí i pé OGJ ní lóòótọ́ ó ga jù. Ẹ sì tún gba tíkẹ́ẹ̀tì tẹ́yìn náà fi pẹ̀lú olórí rẹ̀ tó máa fọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì ṣèfàjẹ́ lọ́gbọ̀n ọjọ́ oṣù kìíní ọdún 2022 pé 09033773189.
December 31st ọdún yìí gan làǹfààní yìí mọ́.
Kéré o, ẹni tí ó mọ̀ kúyà mọ̀. Àwọn ẹgbẹ́ oní cold room tó ń ta ẹja láti inú cold room ní Abẹ́òkúta àti agbègbè rẹ̀ ń kí àwọn oníbàárà wa kú ọdún. Ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀. À ń jẹ́ kó dá yín lójú wípé àwa ni tiyín, ẹ̀yin ni tiwa lọ́jọ́kọ́jọ́. Òwò àṣejèrè láwọn máa ṣe o. Wàyí o, à ń fi àsìkò yìí sọ fún gbogbo ará ìlú wípé àwọn ẹgbẹ́ onílé ẹja Cold Room Association Abẹ́òkúta àti agbègbè rẹ̀ kò fi àyè gba àwọn oníbàràǹdà tó ń dúró síwájú ilé ẹja káàkiri láti àkókò yìí, nítorí pé wọ́n ń da àwọn oníbàárà wa àti ará ìlú láàmú nípa mímáa béèrè owó èlé lọ́wọ́ wọn kí wọ́n tó ra ẹja àti láti máa ní àwọn ará ìlú lára. A ò fẹ́ task force kankan ní àwọn ilé ẹja wa ní Abẹ́òkúta àti agbègbè rẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ ra ẹja látòrí pálí kan, ẹ lọ sí èyíkéyìí àwọn ilé ẹja wa láìsí wàhálà. Ìlàjì, ìlàta àti ìlàrin nìkan ni a ò tà. Fún àlàyé sí, ẹ pè 08063033163 àti 08034722357. Olùkéde, gbogbo ẹgbẹ́ oní cold room tó ń ta ẹja lábẹ́òkúta àti agbègbè rẹ̀.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kwá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní òpin ọdún tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ tí fún tẹ̀dọ̀ ìròyìn tẹ̀síwájú o láti ìkànnì Ọmọlúàbí.
Ẹ ṣe bẹ́ẹ̀ tí ń gbọ́ wá, ẹ láǹfààní láti máa wò wá kétékété lójú òpó Facebook @SplashFM1067. Gbogbo àtẹ̀ránṣẹ́ yín tẹ̀ ń fi síbẹ̀, òun náà là ń rí. Bákòókò bá tó, a ó mú wọn bá tá a bá lè mú látàpá bẹ̀. Ẹjá bẹ̀rẹ̀ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lójúmọ́ àárọ̀ yìí. Ìròyìn alákọ̀ọ́kọ́ tá a rí inú ìwé ìròyìn The Punch láti rí o. Ibẹ̀ náà ni ààrẹ Muhammadu Buhari ló ti pa á láṣẹ fún ìgbìmọ̀ kan tí wọ́n gbé kalẹ̀, ìyẹn PAGMI, láti tètè ṣe gbogbo ohun tó tọ́ láti lè rí i pé a ní ìdàgbàsókè tó dúró re lẹ́ka tí wàkùsà nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ ní Nàìjíríà. Ìròyìn yẹn lẹ́lẹ́kùnrẹ́rẹ́ jẹ́ kàmọ́ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari lánàá, òun náà ló ti pa á láṣẹ o fún ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ eléyìí tí wọ́n gbé kalẹ̀ fún ìdàgbàsókè ìwakùsà góòlù, eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní PAGMI, láti wá gbogbo tí wọ́n máa ṣe láti rí i pé láàrin oṣù 6 péré, nǹkan tí wọ́n máa gbé wá síwájú ààrẹ lórí bí wọ́n ṣe fẹ́ fi owó gbé ẹ̀ka.
Ẹ̀ka tiwa kùsà dìde lórílẹ̀‐èdè Nàìjíríà á dúró rè, á dẹ̀ jẹ́ kí àwọn olùdókòwò kí wọ́n kówó wá láti wá dókòwò pẹ̀lú orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ka tiwa kùsà, ní pàtàkì jùlọ ní ti góòlù. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ òròyìn àti ìpolongo, Fẹ́mi Adésínà, òun náà ló sọ̀rọ̀ ẹdi mímọ̀ inú àtẹ̀jáde ìròyìn kan. Ibẹ̀ ló ti sọ pé ohun tí ààrẹ Muhammadu Buhari tó sọ yìí, òun náà ní láti rí i pé ohun tó tọ́ tó sì yẹ, òun náà ni à ń ṣe lẹ́ka tiwakùsà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Adésínà ó ní ààrẹ Muhammadu Buhari òun náà ló sọ̀rọ̀ yìí lákòókò tí ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti máa ṣàkóso ìgbìmọ̀ PAGMI yìí tí wọ́n ṣe àbẹ̀wò wá sí iléeṣẹ́ ààrẹ. Ó ní níbẹ̀ gan ni ààrẹ ti sọ fún wọn o wípé ẹ̀ka tiwakùsà ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ ní Nàìjíríà, a ò ṣe dáadáa lápá ibẹ̀ yẹn. Òun náà ni ò jẹ́ kí àwọn olùdókòwò eléyìí tí orí wọn wà ńbẹ̀ tí wọ́n dúró re kí wọ́n máa bọ̀ láti wá dókòwò pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ ìgbìmọ̀ ìpè, ẹ dákun o, ẹ bá wa fọ́ sí wẹ́wẹ́ ọ̀nà táwọn olùdókòwò eléyìí tó jẹ́ pé wọn ò tí ì di àgbà ọ̀jẹ̀ àbí olówó ńlá tí wọ́n lè fi jà àǹfààní tí ìwakùsà ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ ní Nàìjíríà. Ó tún sọ̀rọ̀ síwájú sí i, ó ní ààrẹ Muhammadu Buhari òun náà ló rọ àwọn ìgbìmọ̀ PAGMI yìí ìpè kí wọ́n wá ọ̀nà ìdàgbàsókè àti èrò rẹ̀ eléyìí tó máa gbé nǹkan kalẹ̀ tó máa jẹ́ kí àsún sí ìpele tó kàn, ìyẹn lẹ́ka tí wákùsà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn yẹn máa gùn, ó máa pọ̀ o, ẹ fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ó wà lójú ìwé inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn Nigerian Tribune, ààrẹ Muhammadu Buhari ti fi dá àwọn olùpèsè ohun èlò lójú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Manufacturer Association of Nigeria, wípé ìjọba àpapọ̀ yóò gbé ìgbésẹ̀ tó tọ́ láti lè mú kí wọ́n lè láǹfààní tí pàṣípàrọ̀ owó fún kíkó àwọn ohun èlò àti àwọn ẹ̀rọ tí wọn ò lè pèsè lórílẹ̀‐èdè yìí wọlé láti òkè òkun. Ó ṣe ìlérí yìí lọ́jọ́rú nígbà tí ó ṣe tí wọ́n tó gba àlejò àwọn adarí ẹgbẹ́ ọ̀hún tí wọ́n ṣe àbẹ̀wò sí nílé ìgbé ààrẹ nílùú Àbújá. Ìlérí yìí ló wáyé lẹ́yìn tí ẹgbẹ́ ọ̀hún tí wọ́n béèrè kí ààrẹ kí ó dá ẹ̀ka kan sílẹ̀ lẹ́yìn tí yóò máa mójútó àwọn tí wọ́n pèsè lábẹ́lé lórílẹ̀‐èdè yìí láti lè mú kí òun náà lè kó ipa tirẹ̀ sí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀já látọwọ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ìròyìn àti ìlúkoro, Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, níbẹ̀ ni ààrẹ ti sọ fún ẹgbẹ́ ọ̀hún léyìí tí Mazo Ahmed tó léwájú wọn wípé àwọn iléeṣẹ́ tọ́rọ̀ kọ̀ gbogbo ni wọn yóò fi ọ̀rọ̀ náà tó létí, tí wọn yóò sì ṣe àyẹ̀wò sí ohun tó jẹ wọ́n lọ́kàn yìí àti láti ṣe àlékún sí àwọn owó tó wọlé lórí àwọn ọjà tí wọ́n kó wọlé láti ilẹ̀ òkèèrè lórí àwọn ọjà kọ̀ọ̀kan pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó orí gbogbo. Inú ìwé ìròyìn Nigerian Tribune, níbẹ̀ ni mo ti rí ìròyìn náà kà.
Ojú òpó ìròyìn Daily Post ni mo ṣí lójúmọ́ àárọ̀ yìí tí mo ti ń ròyìn eléyìí tó ní ìjọba àpapọ̀ wọ́n ti gbé owó kan jáde eléyìí tó jẹ́ 600 bílíọ̀nù ó lé lọ́gọ́rùn-ún owó náírà láti fi jẹ́ kí ètò ìgbòkègbodò ọkọ̀ kó rọrùn gidi o, ìyẹn lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bá ti rí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti kéde o wípé owó kan tí àwọn ṣẹ̀ gbé jáde lákòókò yìí, òun náà ló jẹ́ 600 bílíọ̀nù ó lé lọ́gọ́rùn-ún owó náírà, ₦621 billion, láti rí i pé wọ́n ṣe àwọn ojú òpópónà tó ṣe pàtàkì pàtàkì eléyìí tí àpapọ̀ rẹ̀ jẹ́ 21 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ojú òpópónà tí wọ́n wá ṣe yìí, òun náà ló máa jẹ́ kó rọrùn fún àwọn ọkọ̀ àjàgbéjò eléyìí tó ń gbé epo bẹtiró láti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lọ sí apá àríwá orílẹ̀-èdè yìí. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà nílé iṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde lórílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀mọ̀wé Babangida Hussaini, òun náà ló sọ̀rọ̀ ẹdi mímọ̀ ìyẹn nígbà tó ń kópa níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan lórí rédíò kan eléyìí tí wọ́n ìròyìn Daily Post gbọ́. Gẹ́gẹ́ bá a ti rí àgbọ́pẹ́jọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti pàṣẹ iléeṣẹ́ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè wa Nàìjíríà, NNPC, òun náà ni wọ́n gbé owó yẹn jáde, ₦621 billion, fún iléeṣẹ́ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde àti ilé gbígbé lórílẹ̀-èdè Nàìjíríà, wípé owó eléyìí tá a gbé fún yín, ohun tá a fẹ́ kẹ́ fi ṣe ni pé àwọn ojú òpópónà kan wà lórílẹ̀-èdè Nàìjíríà tí àpapọ̀ rẹ̀ jẹ́ 21 níye. Ṣe é ráwọn ojú òpópónà yìí, ó ṣe pàtàkì kó ṣe é rìn gẹ́gẹ́ o fáwọn ọkọ̀ àjàgbéjò, ìyẹn tá a bá fẹ́ máa rí epo pẹtiró àti èròjà rẹ̀ lò lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá sọ̀rọ̀ wọn ni táwọn ojú òpópónà yìí tó bá dáa tán, á jẹ́ pó máa rọrùn fún àwọn ọkọ̀ àjàgbéjò eléyìí tó ń gbé epo láti ibikíbi lórílẹ̀-èdè wa Nàìjíríà láti máa lọ tààrà ìyẹn sí apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n lè máa rí epo lò.
Ń bẹ̀ nírọ̀rùn láì sí wàhálà. Ó tún wá sọ̀rọ̀ pé ṣe rí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari àtẹgbẹ́ òṣèlú APC, ìdàgbàsókè Nàìjíríà ní gbogbo ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà eléyìí torílẹ̀-èdè wa Nàìjíríà fi ń jẹ́ orílẹ̀-èdè, òun náà ló jẹ wọ́n lógún láì wo tẹgbẹ́ òṣèlú àbí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà ní ojú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Láti ojú òpó ìròyìn Daily Post bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti bọ́wọ́ lu owó tó tó 185 bílíọ̀nù náírà, ìyẹn ₦185 billion, fún iṣẹ́ pópónà márosẹ̀ ti Itu Calabar léyìí tí yóò di alábala méjì. Pópónà tó jẹ́ ti ìjọba àpapọ̀ ló so ìpínlẹ̀ Akwa Ibom àti Cross River papọ̀ ló ti wà ní ipò tí ò dára láti bí ó lé ní ọdún 10, léyìí tó mú kí àwọn arìnrìn-àjò àti àwọn tó lo ojú pópónà náà ó máa wà nínú ìnira àti ewu, tó tún ṣe bẹ́ẹ̀ tó sọ ọrọ̀ ajé àwọn ìpínlẹ̀ náà tó sọ di báyìí. Olùrànlọ́wọ́ àgbà fún ààrẹ lórí ìròyìn lórí ọ̀rọ̀ ẹkùn Niger Delta, Sẹ́nitọ̀ Ethan Enang, ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́rú nígbà tó ṣe àbẹ̀wò sí ibi tí iṣẹ́ pópónà tó dé dúró. Níbẹ̀ ló ti gbóṣùbà ràbàdì fún ààrẹ Muhammadu Buhari fún ojú àánú tó ní nípa wíwá owó ní ọ̀nà kọ́nà láti ṣe iṣẹ́ pópónà ọ̀hún. Enang ṣàlàyé pé nínú 500 bílíọ̀nù náírà, ₦600 billion, tí wọ́n pọ̀ papọ̀ láti inú owó tí wọ́n rí ní abẹ́lé lẹ́yìn tí àjọ tó wà fún pípa owó wọlé lábẹ́lé fúnjọba àpapọ̀ torí níbẹ̀ ló ti yọ̀ǹda ₦185 billion fún àjọ NNPC láti ṣe àwọn iṣẹ́ kan tó ṣe pàtàkì tí púpọ̀ rẹ̀ jẹ́ pópónà èyí tá a ti rí pópónà Akwa Ibom àti Kaduna tó jẹ́ eléyìí tí wọ́n yọ̀ǹda 185 bílíọ̀nù náírà fún láti ṣe iṣẹ́ náà. Ojú òpó ìròyìn Daily Post, níbẹ̀ ni mo ti rí ìròyìn náà kà láàárọ̀ òní.
Èmi náà sì wà lójú òpó ìròyìn Daily Post. Ibẹ̀ láti rí ìròyìn ayọ̀ eléyìí tó sọ pé agbẹnusọ fún Buhari, Garba Shehu, ti jàjàbọ̀ lọ́wọ́ COVID-19. Ẹ̀jẹ̀ bá wọn yọ̀, ká bá wọn dúpẹ́. Gẹ́gẹ́ bí ròyìn bó ṣe sọ, ó ní olùdámọ̀ràn àgbà pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ òròyìn àti ìpolongo, Garba Shehu, ti kéde fúnra rẹ̀ wípé yìí èèyàn, ẹ bá mi dúpẹ́ o, mo jàjàbọ́ lọ́wọ́ COVID-19. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka síwájú sí i, a gbọ́ pé agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí lọ́jọ́ Sátidé fúnra rẹ̀ náà ló kéde fún gbogbo ènìyàn ìpè, ẹ dákun, ẹ gbàdúrà fún mi o, ọ̀rọ̀ COVID-19 yìí, èmi náà ti fara kó kòkòrò rẹ̀. Àwa gbọ́ ìpè ìròyìn náà ló wá sọ pé kì í ṣòun nìkan, òun náà ló fara kò, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nílùú Àbújá, òun náà ló fi ara kó kòkòrò àrùn eléyìí tó jẹ́ ti COVID-19, tó jẹ́ pé ìròyìn ti gbé ipò ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti gbẹ̀mí lára wọn látọdún 2020 tó ti rápálá wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n inú àtẹ̀jáde kan eléyìí tó fi sí ojú òpó jẹ̀mbá ọ̀dọ́rẹ̀ eléyìí tá a mọ̀ sí Facebook yẹn lánàá, Garba Shehu fúnra rẹ̀ òun náà ló kọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àlá eléyìí tó tètè gbà mí, tó jẹ́ kí n jàjàbọ́ lọ́wọ́ COVID-19. Gẹ́gẹ́ bó ti kọ́, oníṣẹ́ rí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba àlá torí pé ó yá kọ́mọ́kọ́mọ́ ju bí mo ti rò lọ. Mi ò mọ̀ ipe màá tètè jàjàbọ́ lọ́wọ́ COVID-19 yìí. Ó ní mo wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, àwọn tí wọ́n fi àdúrà ránṣẹ́, àwọn tí wọ́n pè mí lórí aago, tí wọ́n ṣàdúrà fún mi. Ó ní gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé àìsàn tí ò gbóògùn, Ọlọ́run ọba òníjó kọlu gbogbo wa o. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ tòní, ọ́fíìsì àyẹ̀wò owó àgbà forílẹ̀-èdè yìí ló ti fọ̀rọ̀ wá iléeṣẹ́ fọ́rọ̀ ọ̀gbìn lẹ́nu wò lórí ẹ̀sùn wípé ó ná owó tó jẹ́ àpapọ̀ ₦3.809 billion lórí ibùdó ìkẹrọ̀jẹ̀ léyìí tí wọ́n ti fi òfin dè pé kò gbọ́dọ̀ tún wáyé láì gba àṣẹ lọ́wọ́ ààrẹ tàbí ilé aṣòfin àpapọ̀ ní ti ètò ìṣúná. Ìwé ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí ló jẹ́ ẹ̀kẹjọ nínú ìwé ìwánilẹ́nuwò léyìí tí wọ́n fi lòdì sí iléeṣẹ́ náà látọwọ́ ọ́fíìsì àyẹ̀wò owó àgbà fórílẹ̀-èdè yìí nínú àgbéjáde ọlọ́dọọdún rẹ̀ lórí àìtẹ̀lé àwọn kùdìẹ̀kudiẹ tó wà láwọn iléeṣẹ́ lẹ́kalẹ́ka àti lájọlájọ ìjọba àpapọ̀ torílẹ̀-èdè Nàìjíríà fún ti ọdún 2019 tó wá sópin ní ọjọ́ 31 oṣù kejìlá. Àyẹ̀wò owó àgbà ọ̀hún ló tún sọ wípé owó tó lé ní 60 bílíọ̀nù náírà ní iléeṣẹ́ náà ná, lẹ́yìn tí ìwádìí fi hàn wípé adelé àyẹ̀wò owó àgbà fórílẹ̀-èdè yìí, ọ̀gbẹ́ni Adolf Àgùhù léyìí tó gbé àbọ̀ iṣẹ́ rẹ̀ kalẹ̀ fún alkójánu ilé aṣòfin àpapọ̀ Òjó Amos lọ́jọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2021. Níbẹ̀ ni ilé aṣòfin àgbà àti ìgbìmọ̀ tẹ̀kótó rẹ̀ lórí àbá ètò ìṣúná àti àsùnwọ̀n orílẹ̀-èdè yìí ni wọ́n ti gbóṣùbà káre fún iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe lórí ìyẹ̀wé owó wò ọ̀hún àti àwọn ìwádìí kọ̀ọ̀kan. Níbẹ̀ ni ìjọba àpapọ̀ ló ti gbé ètò kan sílẹ̀ léyìí tó pè ní Ruga Scheme ní oṣù karùn-ún ọdún 2019, ṣùgbọ́n tí wọ́n fi tipátipá tí wọ́n fi dá a dúró ní oṣù keje ní ọdún kan náà látàrí pé àwọn àríwísí káàkiri ló jáde lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí àyẹ̀wò owó àgbà ó ti sọ, ó ní iléeṣẹ́ náà ó ṣe lòdì sí àṣẹ tí ààrẹ pa láti wípé kí wọ́n dá ètò náà dúró, àti wípé wọ́n ti kọ́kọ́ gbé ètò ọ̀hún sílẹ̀ tí wọ́n sọ pé owó tí wọ́n yóò ná lórí rẹ̀ ó jẹ́ ₦3.433 billion, tó sì jẹ́ pé láìsí àwọn ìlànà tó tọ́ wọ́n gbé iṣẹ́ yìí jáde, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ láì gba àṣẹ lọ́wọ́ ààrẹ tàbí ilé aṣòfin àpapọ̀ lórí àbá ètò ìṣúná. Ìwé ìròyìn Nigerian Tribune ló fi ìròyìn náà síta.
Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn The Guardian tó jáde láàárọ̀ yìí. Ibẹ̀ náà ni ọ̀gá àgbà fún àjọ NAFDAC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ yìí pé ẹ jẹ́ àdúpẹ́ yìí pé wọ́n dá àwọn àjọ wa padà sáwọn èbúté omi ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà, bí bẹ́ẹ̀ kọ́ ayédèrú oògùn kò bá ti ba Nàìjíríà jẹ́. Gẹ́gẹ́ bí a ti rí ìròyìn ẹ̀ka àgbọ̀ pé bí wọ́n ti dá àwọn òṣìṣẹ́ àjọ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ojúlówó ohun tá à ń jẹ àti mímu lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NAFDAC, bí wọ́n ti dá àwọn òṣìṣẹ́ wọn padà sáwọn èbúté wa ìyẹn lọ́dún 2018, òun náà ló ṣèrànlọ́wọ́ láti jẹ́ kí ẹ̀dínkù kó bá àwọn ohun èlò eléyìí tó jẹ́ ayédèrú àti àwọn oògùn tí ò kájú òṣùwọ̀n tí wọ́n ń kó wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀mọ̀wé Mojísọ́lá Adéyẹyè tó jẹ́ olùdarí àgbà fún àjọ NAFDAC lórílẹ̀-èdè wa Nàìjíríà ló sọ̀rọ̀ èdè mímọ́ ìyẹn níbi ètò àpéjọpọ̀ àwọn oníròyìn kan eléyìí tí àjọ akọ́ròyìnjọ lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ṣe lánàá nílùú Èkó. Ibẹ̀ náà ni wọ́n ti sọ̀rọ̀ ọ̀hún wípé ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ ìjọba Nàìjíríà, bí kì í bá ṣe pé wọ́n kó àwọn òṣìṣẹ́ àjọ NAFDAC padà sáwọn èbúté wa ni, ẹ wò ó, ayédèrú oògùn kò bá ti pọ̀ jaburata lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́ kókò yìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àjọ NAFDAC òun náà ló jẹ́ pé wọ́n yọ wọ́n kúrò inú àwọn ẹ̀ṣọ́ aláàbò tó máa máa wà láwọn èbúté wa lọ́dún 2011, ṣùgbọ́n nígbà tó di ọjọ́ 16 oṣù karùn-ún, May 16 ọdún 2018, wọ́n bá tún dá wọn padà síbẹ̀ pé àwọn eléyìí ṣe pàtàkì kí wọ́n máa wà láwọn ibi tó wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Adéyẹyè òun náà ló wá sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ àjọ náà eléyìí tí wọ́n kó lọ sáwọn èbúté omi ta ní lórílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ni wọ́n ń tètè ṣiṣẹ́ wọn dáadáa láti lè rí pé wọ́n mọ àwọn ayédèrú oògùn tí ọjọ́ ti lọ lórí rẹ̀ eléyìí tí àwọn kan tí wọ́n ń kó wọ orílẹ̀-èdè Nàìjíríà torí pé wọ́n fẹ́ jẹ èrè àjẹpajúdé. Ó ní àwọn awo jígí nìkan ni àwọn gan tó jẹ́ pé owó ó jọ wọ́n lójú ju ẹ̀mí àwọn èèyàn lọ. Àwọn náà ló jẹ́ pé ilẹ̀ òkèèrè ni wọ́n ń lọ láti lọ máa bá àwọn iléeṣẹ́ eléyìí tó ń po oògùn pọ̀ sọ̀rọ̀ wípé àwọn oògùn eléyìí tí ọjọ́ ti lọ lórí rẹ̀ kí wọ́n tà fún wọn ní owó tí ò tó nǹkan kan. Ó ní eléyìí gan ni wọ́n fi owó kó wá sí Nàìjíríà tó dẹ̀ jẹ́ pé tó bá dórílẹ̀-èdè Nàìjíríà, ìṣe ni wọ́n ń pín káàkiri o fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ta oògùn, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ò dẹ̀ mọ̀, tó jẹ́ pé ìṣe ni wọ́n ń lo tojúlé dójúlé láti máa wá oògùn káàkiri. Òun náà ló jẹ́ pé oògùn tí ọjọ́ ti lọ lórí rẹ̀ òun ni wọ́n ń tà fún wọn táwọn ò sì mọ̀. Ó ní ọmọ Nàìjíríà máa ṣòjòjò, àpò àwọn èèyàn tó jẹ́ àwọ̀ jígínní yìí, àpò wọn á máa rú gọ́gọ́ sí i torí pé wọ́n fẹ́ lówó. Wọ́n ń ba yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n ń ba yé wọn jẹ́, wọ́n sì ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó pàdánù ẹ̀mí rẹ̀. Ó wá sọ̀rọ̀ oníṣẹ́ rí àjọ NAFDAC àwọn ti bẹ̀rẹ̀ àsọyépọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ àti àwọn àjọ lájọ tó jẹ́ tàgbáyé gbogbo láti lè rí pé àjẹsára COVID-19 eléyìí tí ọjọ́ ti lọ lórí rẹ̀, eléyìí tó jẹ́ pé wọ́n tún kó wọ orílẹ̀-èdè Nàìjíríà, yí pé wọn ò kóru rẹ̀ wá mọ́. Adéyẹyè ló sọ̀rọ̀ yìí látàrí wípé lóṣù kọkànlá ọdún tá a wà nù rẹ̀ yìí, òun náà ni wọ́n bà mílíọ̀nù 1 àwọn àjẹsára COVID-19 jẹ́ ìyẹn nílùú Àbújá, látàrí wípé ọjọ́ ti lọ lórí wọn o, wọn ò dẹ̀ gbọ́dọ̀ fún àwọn ènìyàn. Ẹ wo ẹfẹ́ kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ mú ìwé ìròyìn The Guardian tó jáde láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí, lágbọn àjọ NAFDAC náà lèmi náà gbà lọ. Àjọ tó ń bójútó ohun tẹ́nu jẹ àti oògùn lórílẹ̀‐èdè Yìí, ìyẹn NAFDAC, ti ṣe kìlọ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lòdì sí lílọ ra oògùn lọ́wọ́ àwọn tó ń kiri oògùn káàkiri àti àwọn alágbo, nítorí pé àwọn ewu tí wọ́n ní ó pọ̀ jáǹtìrẹrẹ àti pé wọn ò níbi tó dára láti kó wọn pamọ́ sí. Adarí àgbà àjọ NAFDAC, Ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, ló ṣe ìkìlọ̀ yìí lákòókò tó ń bá àjọ akóròyìnjọ torílẹ̀-èdè Nàìjíríà tó ń bá wọn fọ̀rọ̀ wérọ̀ ní Ọjọ́rú ní ìpínlẹ̀ Èkó. Ọ̀gá àgbà àjọ NAFDAC ó sọ pé àwọn oògùn tí wọ́n kiri láwọn pópónà tàbí láwọn inú ọkọ̀ káàkiri làwọn èèyàn ní láti yẹra fún, nítorí pé wọn ò mọ ibi tí wọ́n ti ṣe àwọn oògùn yìí. Adéyẹyè bákan náà ẹ̀wẹ̀ tún ṣèkìlọ̀ fún àwọn tí wọ́n lo oògùn àwọn egbò ìbílẹ̀, ìyẹn àwọn àgbo káàkiri, lórí pé àwọn iṣẹ́ tó ń ṣe ó léwu. Bákan náà sọ pé lóòótọ́ àti lódodo, àwọn àgbo yìí wọ́n lè máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ó ti yẹ, ṣùgbọ́n káwọn oníbàárà kí wọ́n rí dájú pé kò ní wọ́n, kí wọ́n mọ̀ dájú pé kò ní àbọ̀ǹtẹ̀ àjọ NAFDAC, nítorí pé ewu wà nínú rẹ̀ tó sì jẹ́ pé wọn ò mọ bí ó ti ń ṣiṣẹ́ dáadáa sí. Bákan náà ni ọ̀gá àgbà àjọ NAFDAC ọ̀hún ló tún ṣèkìlọ̀ fáwọn ọkùnrin lórí láti má ṣe lo oògùn tí wọ́n pè ní èyí tó fún àwọn ọkùnrin lágbára. Ó ní torí pé ewu tó wà nínú rẹ̀ ó pọ̀ ju ohun tí wọ́n rí lọ. Ìwé ìròyìn Daily Trust ló gbé ìròyìn ó síta.
Inú ìwé ìròyìn Nigeria Tribune eléyìí tó jáde láàárọ̀ ìlà tìrì eléyìí tí Al-Mustapha ti sọ̀rọ̀. Ó ní ẹ má jẹ́ àtọ́ra wa jẹ́ gbogbo ọmọ Nàìjíríà. Àwọn èèyàn eléyìí tó nífọ̀n lẹ́ẹ̀kan láwùjọ wa, àwọn ló wà nídìí bí gbogbo àìsí ààbò tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, ẹnìkan tó fìgbà kan rí jẹ́ olórí àwọn òṣìṣẹ́ aláàbò fún olórí ìjọba ológun orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan, ajagunfẹ̀yìntì olóògbé Sani Abacha, ìyẹn ajagunfẹ̀yìntì Hamza Mustapha, òun ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tó ní ẹ wò ó, ẹ má jà tọra wa jẹ mọ́ ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, ká máa gbàdúrà, ká máa gbàdúrà, òun náà ni gbogbo wa ń ṣe o. A ò gbé ìgbésẹ̀ ìyẹn lẹ́yìn àdúrà tá ń gbà. Bẹ́ẹ̀ kẹ̀, ìgbàgbọ́ láì níṣẹ́, ìgbàgbọ́ yẹpẹrẹ ni. Oníṣẹ́ rí àdúrà wa ń gbà ní tòótọ́ ní Nàìjíríà, ṣùgbọ́n kinní kan la ò mọ̀ wípé ẹnu lásán la fi ń gbàdúrà. Ohun tó yẹ ká ṣe, a ò mà ṣe. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó nífọ̀n tí wọ́n lè kọ́ ní Nàìjíríà, tí wọ́n lówó lọ́wọ́, àwọn náà ló jẹ́ pé wọ́n ń ra ohun ìjà ogun lórílẹ̀‐èdè Nàìjíríà àti oògùn olóró. Òun náà ló jẹ́ kí àìsí ààbò ní Nàìjíríà kó pọ̀ rẹpẹtẹ o. Ó ní ẹ wò ó, ẹ wádìí rẹ̀ lọ sọ́dọ̀ àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn ọlọ́rọ̀ ní Nàìjíríà. Ó ní ọwọ́ wọn níwà ìbàjẹ́ yìí, ọwọ́ wọn ló wà. Ó ní gbogbo wọn wá la ní ojúṣe láti ṣe tá a bá fẹ́ kí Nàìjíríà kó dáa, kí àlàáfíà kó dẹ̀jọba o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ tí wọ́n ránṣẹ́, àwọn gangan kọ́, torí pé agbépo lọ́jà kì í ṣolè. Èèyàn eléyìí tó jẹ bàbá àṣàlẹ̀ wọn gan, òun náà la gbọ́dọ̀ mú bí olórí olè. Al-Mustapha ó ní àwọn tó wà nídìí ìṣàkóso agbára ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọn láti jẹ ojú àwọn èèyàn kan ni. Ó ní tí wọ́n bá ṣe ń wo àwọn èèyàn kan ipe baba leléyìí, ọlọ́lá leléyìí, olórílẹ̀‐èdè Nàìjíríà ò lè dà. Ó ní wọ́n máa jẹjú wọn ni o. Àìjẹ́jú wọn pẹ́rẹ́, ètò ààbò wo ò lè dúró re ní Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò kan eléyìí tó jẹ́ ti iléeṣẹ́ rédíò kan, ṣùgbọ́n tí wọ́n ṣe lédè Haúsá, òun náà ló ti sọ̀rọ̀ lánàá. Ó ní ó tó àkókò báyìí kí gbogbo èèyàn tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, kí gbogbo wọn fi ohùn ṣọ̀kan ni o. Ó ní gbogbo èèyàn tó bá wà ní Nàìjíríà, tó wà nílẹ̀ adúláwọ̀, tó wà fẹ́ kí Nàìjíríà ó sì máa dúró bí orílẹ̀-èdè kan, ó ní gbogbo wa la gbọ́dọ̀ kórajọpọ̀. Àwọn èèyàn burúkú yìí tí wọ́n lo owó tí wọ́n ní láti fi dá wàhálà sílẹ̀ ní Nàìjíríà, ẹ jẹ́ agbógun tì wọ́n o. Bí bẹ́ẹ̀ kọ́, ó ń bọ̀, ó ń bọ̀, ó ti dé tán, gbogbo wa la máa farakó. Ó wà inú ìwé ìròyìn Nàìjíríà Tribune láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Nigerian Tribune lèmi náà ti rí ròyìn eléyìí. Gbogbo ẹgbẹ́ àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn All Farmers Association of Nigeria, AFAN, ni wọ́n sọ pé àwọn ọmọ ẹgbẹ́ wọn nípínlẹ̀ Yobe ni wọ́n pàdánù 100 éékà ilẹ̀ oko wọn sọ́wọ́ ẹgbẹ́gun Boko Haram àti àwọn àdarandaran oníjàgídíjàgan níjọba ìbílẹ̀ mẹ́ta. Ẹ̀ka alága ẹ̀ka ẹgbẹ́ òní ìpínlẹ̀ Yobe, Alhaji Usman Ngare, ló sọ eléyìí lákòókò tó ń bára àwọn oníwèé ìròyìn tó ń bá wọn fọ̀rọ̀ wérọ̀ ní Ọjọ́rú. Níbẹ̀ ló sọ pé pẹ̀lú gbogbo bí àwọn àgbẹ̀ nípínlẹ̀ ọ̀hún bí wọ́n ti kó èrè tó dára pẹ̀lú òjò bẹ́ńtì tó rọ̀ fún wọn.
Wọn síbẹ̀ náà wọ́n ní àǹfààní láti ní àwọn nǹkan tó yẹ kí wọ́n ní, tó sì jẹ́ pé àwọn aṣẹ̀rùbàlù Boko Haram àti àwọn darandaran kan ni wọ́n bà àwọn èrè oko wọn ni wọ́n bàjẹ́. Níbẹ̀ ló sọ pé wọ́n ti ń ṣe ètò ìforúkọsílẹ̀ fún àwọn àgbẹ̀ tí wọ́n nífẹ̀ẹ́ sí ètò ìbomirin, tó sì jẹ́ pé púpọ̀ àwọn àgbẹ̀ yìí ni wọ́n ti ń fi ìfẹ́ hàn. Ó tẹ̀síwájú, Alhaji Ngare ó sọ pé wọ́n ṣe ìpàdé láàrin ẹgbẹ́ ọ̀hún, àwọn darandaran àtijọba àpapọ̀ láti lè wá ojútùú sí wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àgbẹ̀ àti àwọn darandaran. Níbẹ̀ ló sọ pé wọ́n fi ẹnu kò wípé ètò kíkẹ́rọ̀ jẹko léyìí tí wọ́n gbà lọ́wọ́ àwọn àgbẹ̀ ní kí wọ́n dá padà fún àwọn darandaran, léyìí tí yóò mú kí wọ́n ní ibi tí wọ́n yóò ti kó ẹran wọn sí láti máa jẹ, tí wọ́n má bàa kó wọ inú àwọn ilẹ̀ oko káàkiri. Ìwé ìròyìn Nigerian Tribune ló fi ìròyìn síta níbi tó sọ pé àwọn darandaran àti àwọn Boko Haram wọ́n bà 100 éékà ilẹ̀ oko jẹ́ níjọba ìbílẹ̀ mẹ́ta nípínlẹ̀ Yobe.
Ojú òpó ìròyìn Platform Times tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ìròyìn eléyìí wà tó ń pariwo tantan: ìgbéga ìpínlẹ̀ Ògùn, àjọṣe wa ni o. Gẹ́gẹ́ bá a ti ń ròyìn ẹ̀, a gbọ́ pé gómìnà Abíọ́dún ó ti buwọ́lù bílíọ̀nù 250 ó lé gẹ́gẹ́ bí owó òṣùnà orílẹ̀ ìpínlẹ̀ Ògùn wa, ìyẹn fọdún 2022. Gẹ́gẹ́ bá a ti ríròyìn ẹ̀ kà, a gbọ́ pé lẹ́yìn wákàtí díẹ̀ tí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn eléyìí tó jẹ́ pé wọ́n mú àbá ètò òṣùnà ọdún 2022 tó jẹ́ tìpínlẹ̀ Ògùn, wọ́n gbé lọ síwájú gómìnà lẹ́yìn ìgbà tí wọ́n yẹ̀ wò. Gómìnà ìpínlẹ̀ Ògùn pàápàá, ọmọ ọba kùnrin Dàpọ̀ Abíọ́dún, lánàá ó ti buwọ́lù, ó ti sọ́dọ̀fin. Gẹ́gẹ́ bá a ti ròyìn náà kà gbọ́ pé nígbà tó ń buwọ́lù àbá náà láti sọ́dọ̀fin ní ọ́fíìsì rẹ̀ lókè Mọ̀sán, gómìnà Abíọ́dún ó gbóríyìn gidi fáwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn. Ó ní, "Ẹ wò ó, mo kí gbogbo yín, ẹ kú ìfọmọnìyàn ṣe, torí pé ẹ ò fẹ́ kí ìpínlẹ̀ Ògùn, ẹ ò fẹ́ kó rẹ̀yìn inú gbogbo ohun tó ń ṣe." Ó ní látòrí olórí ilé ìgbìmọ̀ aṣòfin Ọlákúnlé Olúọmọ tó fi dórí gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀, gbogbo yín ni mo kí o, torí pé ẹ tètè ṣe ètò àbá ètò ìṣúná ọdún 2022 nípínlẹ̀ Ògùn, ẹ ṣe ní kọ́mọkọ́mọ. Ó ní lẹ́yìn ìgbà tẹ́ ẹ tú gbogbo rẹ̀ palẹ̀, tẹ́ ẹ sì ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ò fi falẹ̀ rárá, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ó wá ṣèlérí wípé ìṣèjọba òun nípínlẹ̀ Ògùn, àwọn á túbọ̀ máa sa ipá ni o láti lè rí i pé àwọn ń ṣe ohun tí gbogbo èèyàn ìpínlẹ̀ Ògùn eléyìí tí wọ́n fẹ́ràn ní ìbámu pẹ̀lú ètò òṣùná eléyìí tí wọ́n gbé kalẹ̀ ọ̀hún. Abíọ́dún ó sọ síwájú sí wípé ẹ ò tí ì rí nǹkan kan nípínlẹ̀ Ògùn, iṣẹ́ àkànṣe eléyìí tí àwọn ń ṣe káàkiri ìpínlẹ̀ Ògùn kò tí ì débi kankan, ṣùgbọ́n pẹ̀lú ètò òṣùná eléyìí tá a fẹ́ mú ṣàmúlò rẹ̀ yìí, ẹ ó rí i pé nǹkan ń bẹ nípínlẹ̀ Ògùn. Ẹ ó tún máa pariwo pé Dàpọ̀ Abíọ́dún, ọmọ ni ẹ̀ nà, ọmọ ni ẹ̀ jàre, eléyìí tó máa máa ṣe ní gbogbo ìpínlẹ̀ Ògùn. Gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn, ẹ fọkàn balẹ̀, nǹkan máa dáa. Òun náà nìròyìn yẹn ń pariwo, ó wà lójú òpó ìròyìn Platform Times láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Punch tó jáde lónìí, ẹgbẹ́ kan lápá àríwá tí kì í ṣe ti olóṣèlú, ìyẹn Arewa Consultative Forum, ló ti sọ pé ohun tí ẹkùn ẹgbẹ́ Pan Niger Delta Forum àti Ìjọ National Congress tí wọ́n sọ tó fi mọ́ àwọn ẹgbẹ́ ìlú kan lórí pé àwa la ní epo rọ̀bì, ẹ̀yìn kọ́, léyìí tó wá láti Niger Delta ní ò jẹ́ òótọ́. Agbẹnusọ fún ẹgbẹ́ Arewa Consultative Forum, Emmanuel Yawe, nígbà tí ó ń bá akọ̀wé ìròyìn Punch sọ̀rọ̀ níbẹ̀ ló sọ pé ó ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ tí ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Olúṣẹ́gun Ọbásanjọ́, tó sọ pé epo rọ̀bì ní ẹkùn Niger Delta ló jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí, tí kì í ṣe ti àwọn ènìyàn tó wá láti ẹkùn náà. Ṣùgbọ́n ẹgbẹ́ PANDEF àti INC, ìyẹn Ìjọ National Congress, níbẹ̀ ni wọ́n ti sọ pé wọn ò fẹ́ ohun tí ààrẹ tẹ́lẹ̀ tó sọ lórílẹ̀‐èdè yìí, níbi tó sọ pé àwọn ṣe àtìlẹ́yìn fún àgbà ìlú olóyè Edwin Clark, lẹ́ni tí ó ti kọ́kọ́ gbóná wojú Ọbásanjọ́ lórí ipò tó dúró sí pé epo tó wà ní ẹkùn Niger Delta ó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà. Ọbásanjọ́ níbi ìpàdé kan lórí àlàáfíà àti ààbò léyìí tí àjọ kan tí wọ́n pè ní Global Peace Foundation and Vision Africa tó gbé kalẹ̀ ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, níbẹ̀ ló ti ṣe àkọlù sí akọ̀wé àgbà àjọ Ìjọ National Congress, ìyẹn Ẹbí Pàmòwé Wódù, lórí ohun tí onítàn tó sọ. Wódù níbi àìpéjọpọ̀ òun ló sọ pé àwọn ènìyàn Ìjọ ni wọ́n ṣe gẹ́gẹ́ bíi pé wọn kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní bó ti jẹ́ pé ìjọba àpapọ̀ ọwọ́ yẹpẹrẹ ló fi mú wọn, ní bó sì ti jẹ́ pé àwọn gan làwọn ní epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì torílẹ̀-èdè yìí tó fi ń sọ̀rọ̀. Ìwé ìròyìn Punch ló gbé ìròyìn náà síta.
Ẹjẹ́ dẹ́ka polówó ọjà wa, ká polówó ọjà. Bá a bá padà dé tí fún tẹ́dọ̀ ròyìn ó ń tẹ̀síwájú. Ẹkú ìkàlẹ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àjíkòní Homes and Property yìí náà ní ìwà kú palẹ̀ mọ́ ọdún o. Ẹ jẹ́ ká fohùn ọdún fọ́dún lórí àǹfààní aláìlábùlà tí wọ́n gbé kalẹ̀. Àwọn ilẹ̀ wọn bíi ilẹ̀ randa, ilẹ̀ òṣìẹ̀lẹ̀, ilẹ̀ máwùkọ́ tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ ìkọjá alámọ̀là Barak wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló ń tà lórí 150,000 tẹ́lẹ̀, báyìí 70,000 lẹ́sàn. Tódekẹ́ tuntun àti òṣìẹ̀lẹ̀, 500,000 ní tẹ́lẹ̀, báyìí 250,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní Ìtọ́sí, ₦1 million. Àyè sì wà fún san díẹ̀díẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Kátàlẹ̀, ralẹ̀, talẹ̀ tàbí oko. Ajíkòde wà nílẹ̀ bíbá. 09035750706, 09035750706, 3 Àdàtàn Road, Abẹ́òkúta, lẹ́gbẹ̀ẹ́ Táyọ̀sí ni wọ́n wà. Gírí gbẹ̀ngbẹ̀rẹ̀ lórí ìdá 50.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Tọdún bá ti dé, gbogbo ilé ní ó mọ̀ kún fọ́fọ́ tí gbogbo rẹ̀ ó mọ̀ rọ́ tìkẹ́tìkẹ́. Èwo wá ní ká mọ̀ ṣàjọyọ̀ nínú òkun odò ó dì. Àwọn iléeṣẹ́ lágun àgàgà tọ̀tún tòsí ní iṣẹ́ ó mọ̀ wọlé. Iná sì ní ọkọ̀ eléyìí tí ń wa iṣẹ́ yọrí sí rere o. Láòkó pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún yìí, ẹ wá ẹ jẹ́ kájọ jẹ̀gbádùn iná yàlà yòlò ní owó tí ò ṣẹ́ni léegun ẹ̀yìn pẹ̀lú Power from the Other Side, iléeṣẹ́ tó ń ta solar tó jẹ́ ojúlówó: inverter, battery, panel, solar irons, solar bulbs, solar street lights, solar floodlight àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí la tún wá lọ sí ìlú Èkó? Ẹ̀bùn ràbàdẹ̀ sì ń bẹ́lẹ̀ fún àwọn oníbàárà wa, àwọn tí ń bẹ tẹ́lẹ̀ àti àwọn oníbàárà tuntun o, bí ìrẹsì, òróró àti oríṣiríṣi nǹkan míì tẹ́lẹ̀ fi ṣọdún. Power from the Other Side kalẹ̀ sí Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank, Ìsàlẹ̀ Gbìyànjú, Abẹ́òkúta. 09032769065 tàbí 08122660330. Ìparí oṣù kejìlá yìí ńláǹfààní yìí mọ́ o. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta sólà tó ṣe é fọkàn tán.
Lójúmọ́ tí wọ́n lónìí ní ìmọ̀ ìjìnlẹ̀ tó ti gbòde, pàápàá lórí iṣẹ́ àgbẹ̀ tí ọ̀tọ̀ òkùrú náà fẹ́ kó lé lórí. Iléeṣẹ́ kan rèé tó ti ṣetán láti fún àwọn ènìyàn láǹfààní aláìlẹ́gbẹ́ tó kọjá bẹ́ẹ̀. Aláṣeyọrí Classy Home and Property Limited ní bẹ́ẹ̀ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwọn, àwọn àǹfààní tẹ́ jẹ́ ń bẹ̀ pọ̀. Pàápàá ilẹ̀ oko Òṣìẹ̀lẹ̀, Àpẹ́sì Village àti Alábàtà, ₦40,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìlàjì sí i. Ó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi kan lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ sì ní ilẹ̀ oko Ọ̀pẹ́jì, ₦30,000 ní plọ̀tì kan bẹ̀. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ti láǹfààní láti gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi plọ̀tì kan lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ bá ti ń ra àwọn ilẹ̀ yìí, làwọn tó fẹ́ bá yín dúnàdúrà pàápàá lórí oko yóò ti wà níkàlẹ̀. 4 Moshood Abiola Way, Ọlọ́run Ṣògo, nílé Gogoro Daily Express Furniture gan ni wọ́n wà lábẹ́òkúta. 08033086557, 08033086557. Ọgbọ́n ọ̀tún rèé láti dáwọ́lé iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ìmọ̀ tó gáyàtà, nítorí pé ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe àṣeyọrí lọ́dọ̀ tiwa.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Admolinks ló ń tojúlówó gbogbo fóònù tẹ́ ń fẹ́.
Kì í ṣe ní kì í ṣàná tí ilé ìtajà Admolinks ti ń dẹ́rìn pẹ̀kẹ́ gbogbo oníbàárà tó ra fóònù, laptop àti accessories lọ́dọ̀ wa. Tọdún bá dé, ká fún ọdún fọ́dún. Admolinks tún ti kẹ́bùn dálẹ̀ bìbà fún gbogbo ẹni bá ń bá wa náà. Kìkì kí ẹ̀kan wọlé sílé ìtajà wa láti ra fóònù bíi Infinix, Huawei, Tecno, Redmi, Oppo, Samsung, Xiaomi àti Kiddies Tab, kí ẹ ṣẹ́wọ́ gbẹ̀bùn bí aṣọ ọdún, ọtí ẹlẹ́rìndòdò, ìrẹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a ṣe ń ṣe ẹ̀dínwó òpin ọdún là ń pín ẹ̀bùn lóríṣiríṣi. Ẹ má gbàgbé, à ń ṣe swap deal, pàṣípàrọ̀ fóònù, screen insurance àti san díẹ̀díẹ̀. Ojúlówó là ń tà. Ènìyàn lára. Admolinks wà lókè Ìléwó, ládojúkọ Glo office, Òkè Ìléwó, Abẹ́òkúta. A wà ní Ifọ̀, ìyànà Coca bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ifọ̀. Admolinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbólé Àkútè Road, Àkútè. 07066296347 tàbí 08068824971, 08068824971.
December 31st ni promo yóò parí.
Admolinks, ojúlówó pọ́nbélé.
Ó ń tán lọ.
Makọ́lé máa ra lẹ̀.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lórí ìdá 50. Àgbájọ Homes and Property Nigeria Limited, ilẹ̀ rẹ̀ndà high level, Ìkìrìkú Ìdán, Ọ̀yádàm Precious Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn, pẹ̀lú document yín àti àwọn ohun èlò ilé bíi plasma TV, washing machine, gas cooker, blender, Android phone, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé oko Ọ̀pẹ́jì, Alábàtà, Òṣèlẹ̀ àti Kọ́bápẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 50,000 lẹ́sàn. Tẹ́ bá ra plọ́ọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàá sí i. Bó sì jẹ́ éka kan lẹ́ra, ẹ ti láǹfààní láti gbé di plọ́ọ̀tì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ó ń tán lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ fọ́ọ̀rù.
Ọjọ́ 21 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Makọ́lé máa ra lẹ̀. Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ ròyìn ṣì ń tẹ̀síwájú láti ìkànnì Ọmọlúàbí. Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa lágbọ̀n Facebook @SplashFM1067. A ó rí kà tó bá tó àkókò.
Ẹ jẹ́ kí n lọ sójú ìwé 10 ìwé ìròyìn Guardian tó jáde láàárọ̀ yìí. Ibẹ̀ ìròyìn eléyìí wà tó sọ pé ọ̀rọ̀ kan táwọn èèyàn kan ń gbé kiri ipe wọ́n fẹ́ pa Sunday Ìgbòho, irọ́ ló wà ńbẹ̀. Agbẹjọ́rò ẹ̀kan ló wí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí, agbẹjọ́rò fún ajàjàngbara ilẹ̀ Yorùbá ni Olóyè Sunday Adéyẹmọ, tí gbogbo èèyàn tí wọ́n ń pè ní Sunday Ìgbòho, agbẹjọ́rò rẹ̀ Yomi Aliyu San lánàá, òun náà ló ti sọ pé irọ́ ni ìròyìn kan tí wọ́n ń gbé káàkiri ojú òpó ẹ̀rọ ayélujára wípé àwọn kan wọ́n ń fẹ́ pa Sunday Igboho sínú àhámọ́ tó wà lórílẹ̀‐èdè Benin. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní òun ti kìlọ̀ fáwọn èèyàn ipe ẹ ṣọ́ra o pẹ̀lú ìròyìn tẹ́ ẹ máa máa gbé káàkiri, ohun tójú yìí ò bá tó ẹ yé sọ. Ó wá fáwọn èèyàn lọ́kàn balẹ̀ pé Ìgbòho kò ní pẹ́ gbòmìnira ara rẹ̀. Aliyu inú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Vanguard lánàá, ibẹ̀ ló ti sọ̀rọ̀. Ó ní ní tèmi ń tèmi o, èmi ò mọ̀ wípé àwọn èèyàn kan ń lépa ẹ̀mí Ìgbòho ipe wọ́n fẹ́ pa sínú àhámọ́ eléyìí tó wà lórílẹ̀‐èdè Benin. Ó nítorí pé lójoojúmọ́ àti nígbà gbogbo ni mò ń bá ìyàwó rẹ̀ sọ̀rọ̀. Ó ní ìyàwó rẹ̀ pàápàá kò mọ̀ wípé àwọn kan ń gbìdánwò láti gbẹ̀mí rẹ̀. Ó ní ohun tá a lè sọ ni pé à ń rọ gbogbo àwọn ọmọkùnrin eléyìí tí wọ́n ń tẹ̀lé Ìgbòho, ní pàtàkì àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá, wípé ẹ dákun o, ẹ má gbèjà ara yín, torí pé tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn nítorí Ìgbòho, ohun tẹ́ ẹ mọ̀ ni pé ara yín lẹ máa máa pa, ẹ ò pa àwọn ọ̀tá Ìgbòho. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ fẹ́ lọ máa gbógun tì láti máa bà dúkìá wọn jẹ́ àbí pé ẹ fẹ́ máa pa wọ́n, àwọn èèyàn yín náà ni o, ẹ ò lè ráàyè dọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n fi Ìgbòho sínú àhámọ́. Ó ní mi ò dẹ̀rù wípé ẹnì kọ́kọ́ wà tó jẹ́ ọ̀tá Ìgbòho tó ju ìjọba Nàìjíríà lọ. Ó ní ohun tíjọba yìí lè ṣe ni pé kí wọ́n rò nínú ara wọn, kí wọ́n fi Ìgbòho lọ́rùn sílẹ̀, kí wọ́n tú èékánná lẹ́yìn ọrùn rẹ̀. Ó ní gbogbo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ á ṣọ́ra o pẹ̀lú ìròyìn tá a máa gbé. Ẹnìkan tí òun jẹ́ agbẹnusọ fún Sunday Ìgbòho, Ọláyọmí Kóìkì, òun náà sọ̀rọ̀ jáde ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun. Ó ní ọ̀rọ̀ tí òun sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ṣi òun gbọ́. Ó nítorí pé òun ò sọ pé àwọn kankan ipá fẹ́ gbẹ̀mí Ìgbòho ìyẹn sínú àhámọ́. Ó ní àwọn èèyàn tí wọ́n gbọ́rọ̀ òun náà ni wọ́n túmọ̀ rẹ̀ lọ síbi wípé wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀ sínú àhámọ́ tó wà lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ojú ìwé 10 ìwé ìròyìn Vanguard ni wọ́n kọ sí lójúmọ́ àárọ̀ yìí.
Lójú ewé 8 ìwé ìròyìn Nigerian Tribune, ẹgbẹ́ 67, ìyẹn 57 tí wọ́n jẹ́ ti Yorùbá ni wọ́n ti ṣe ìpàdé lórí ẹni tí yóò di ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Púpọ̀ àwọn ẹgbẹ́ kan tí wọn kì í ṣe ti olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ka ti ẹ̀yà Yorùbá tí àpapọ̀ wọn jẹ́ 67, 57, ní tafitiri Oòduà People's Congress, Oòduà Nationalist Coalition, Àgbẹ̀kọ̀yà South West Student Coalition, Oòduà Liberation Movement àti Oòduà Self-Determination Alliance, Ìṣẹ́kiri Salvation Front, Network of South West Vigilante, South West Professionals pẹ̀lú àwọn míì ni wọ́n ti jáde láti dájú pé ìdìbò tí yóò wáyé lọ́dún 2023 níbi tí wọn yóò ti fa ààrẹ kalẹ̀ ni yóò jẹ́ wípé ẹni tí wọ́n lè fọkàn tán, tí wọ́n lè fọwọ́ rẹ̀ sọ̀yà ni wọ́n gbé dìde láti ṣe àtúntò orílẹ̀-èdè yìí àti láti yọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú àwọn ìṣòro lọ́lọ́kan òjọ̀kan tó.
Orílẹ̀-èdè yìí tó wà. Ẹgbẹ́ ọ̀hún bákan náà wọ́n tún jẹ́jẹ́ wípé ètò náà ni wọ́n gbọ́dọ̀ ṣe láti jẹ́ pé ọmọ ilẹ̀ Yorùbá gan ni wọ́n yàn láti mú kí ó jẹ ipò ààrẹ lórílẹ̀-èdè yìí. Eléyìí ni wọ́n sọ wípé àwọn ẹgbẹ́ òṣèlú eléyìí ti yàtọ̀ pátápátá kúrò ní ti ẹgbẹ́ òṣèlú, ní bó ti jẹ́ pé ìdìbò ọdún 2023 yóò yàtọ̀ pátápátá sí àwọn ìdìbò tí wọ́n ti ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n sọ pé àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti alátakò rẹ̀ gbòógì, ìyẹn People's Democratic Party, kí wọ́n lọ múra dáadáa, nítorí pé ìdìbò eléyìí kì í ṣe láàrin ẹgbẹ́ òṣèlú kankan, ṣùgbọ́n láàrin àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mọ ohun tó tọ́ àti ohun tó yẹ tí wọ́n fẹ́ ní àkókò tó tọ́. Bákan náà ni ẹgbẹ́ ọ̀hún tọ́ka sí pé yóò jẹ́ ìpòǹgbẹ àti ìpolongo láti dájú pé àwọn ènìyàn, ìfẹ́ àwọn ènìyàn ló borí lórílẹ̀-èdè Nàìjíríà àti ní pàtàkì jùlọ ní ẹkùn ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ Pan Yorùbá Group ọ̀hún ni wọ́n wá sọ ipò tí wọ́n wà nínú àtẹ̀jáde lẹ́yìn tí akọ̀wé wọn Sunday Akínúòyè, Fẹ́mi Àgbànà àti arábìnrin Gani Àtòríọlá tí wọ́n fọwọ́ sí ní òpin ìpàdé lẹ́yìn tó wáyé ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ìṣẹ́gun, níbi tí àwọn aṣojú bíi 300 tí wọ́n ti wà ní ìkàlẹ̀. Ìròyìn náà pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Ẹgbẹ́ Yorùbá 67 wọ́n ṣe ìpàdé láti yan ẹni tí yóò di ipò ààrẹ mú nílẹ̀ Yorùbá lọ́dún 2023. Níbẹ̀ náà sọ pé àwọn ti gbọ́ wípé olóyè Bọ́lá Tinubu, gómìnà igbákejì ààrẹ Yẹmi Ọ̀ṣínbàjò àti gómìnà ìpínlẹ̀ Èkìtì Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí wọ́n ti ń díje láti du ipò náà. Wọ́n ní kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n lọ sùn, kí wọ́n tún inú wọn rò, kí wọ́n fa ẹnìkan sílẹ̀, nítorí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn ò lè di ipò kan náà mú. Ìwé ìròyìn Nigerian Tribune lójú ewé 8 níbẹ̀ ló ti rí ìròyìn náà kà.
Ó dà, èyí tá a mú yẹn náà ló ń jó òun ẹja wá sọ́dọ̀ yìí èèyàn wa lójúmọ́ àárọ̀ yìí káwé ìtẹ̀fẹ́ dá sí inú àwọn ìròyìn wa: 07044001067, 08174441067. Ẹ káàárọ̀ o.
Hello sir.
Ẹ káàárọ̀.
Ẹ máa káàárọ̀. Mo kí àyìnlá ẹgbà, mo jẹ́ kí ìyàwó alẹ́kìtì ìbàjẹ́ fún iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín.
Àmín. Orúkọ tèmi ní Apá Sàmọ́dì Jogun mi láti Àrẹ́gbà. Kí ẹni mo fẹ́ dá sí òun ni ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí àlùmọ́tọ̀fà sọ nípa pé àwọn abẹnugan, àwọn alẹ́nulọ́rọ̀ tó wà níbi bí ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe ń rí, ìjọba kó bá ṣe lórí ẹ̀. Ọ̀rọ̀ tó sọ yẹn, ẹni tó ṣe kàkàrà tó kéré ní ọmọ ọlọ́tún ṣe yìí lè sọ ó lè fa kí Nàìjíríà, kí àwọn ìjọba kó bá ṣe lórí ẹ̀. Wọ́n tí a bá ti mú lè tí níta bá fẹ́ jáwọ́ àníjú yìí àníjú àbẹ́ òní tó bá ti mú ọkọ̀ jí àwọn òṣìṣẹ́ oníbàjẹ́ o. Ó dàbọ̀.
Ẹ ṣe àdúgbò. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa pé ètò náà. Wọ́n máa fún iṣẹ́ iṣẹ́ rẹ̀ jùlọ.
Orúkọ yín, bo lẹ ti ń pè?
Orúkọ mi ni Yusuf Ọlálẹ́yẹ, Àìlá Sífà Rájì ní Tabalẹ̀. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes, sir.
Oníbàjẹ́ fún ẹ̀yin lẹ́gbàá. Ẹ̀yin ní wàhálà lágbára láti arábìnrin tó wà bẹ́ẹ̀. Ẹnjìníà Saheed láti Jẹ̀mọ́ Abẹ́òkúta. Nítorí mo fẹ́ sọ ní ti ọ̀rọ̀ ọ̀gágun fẹ̀yìntì Àlè Mustapha, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn bí ó ṣe rí gangan nìyẹn, bọ̀ tí nǹkan tó ń fa ojú pé òfin ọ̀tọ̀ọ̀tọ̀ ni à ń lò ní Nàìjíríà, ọ̀tọ̀ lófin mẹ̀kúnnù, ọ̀tọ̀ lófin olówó. Tó bá jẹ́ pé òfin yẹn dọ́gba ni, ẹni tó bá ti kárú nǹkan bẹ́ẹ̀ yẹn mú lọ́wọ́, ó yẹ kó máa fi jófin. Ṣùgbọ́n ọlọ́wọ́ bá wa tó Nàìjíríà o, àdúrà lásán ò lè ṣe lẹ́yìn ìgbésẹ̀ o. Iléeṣẹ́ yóò ní délẹ̀ nílùú wàhálà, ó dàbọ̀.
Ẹ ṣe àdúgbò ẹ̀.
Lójú òpó Facebook wa, Ẹgbẹ́jìmí Abiodun David ó ní ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ọ̀rọ̀ gidi ní ìjọba sọ wípé kí a má yà nílé alágbo, ó léwu fún wa. Kí Ọlọ́run ṣàánú fún wa ní Nàìjíríà, kí ìjọba túbọ̀ bá wa pèsè ilé ìlera alábọ́dé káàkiri àdúgbò wa, àwọn ilé ìwòsàn ìlera alábọ́dé. Don Skipo Adesan ó ní ẹ káàárọ̀, mú kí olóyè Àyìnlá Ìgbà àti ìyálẹ́kìtì, ẹ kú ojúmọ́. Sanitenan Akínọlá Olúwarántìmí, ẹ kú ojúmọ́, ẹ kú ètò, yóò máa ju yín ṣe. Eléyìí tí èmi fẹ́ dá sí lówùúrọ̀ yìí ni owó tí ìjọba àpapọ̀ gbé jáde láti jẹ́ kí ìgbòkègbodò ọkọ̀ ó já geere ní àríwá àti láti jẹ́ kí ọkọ̀ àwọn àjàgbéjò máa gba ibẹ̀. Ẹ wò ó, ìyẹn kọ́ ló kàn rárá, kíjọba wá nǹkan sí àwọn ìjàmbá tí ó ń ṣẹlẹ̀. Ẹ ló.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Káàárọ̀.
Ẹ jáde sílódún láti Jẹjà.
À ń gbọ́ yín.
Hello, ẹ káàárọ̀.
Ó yá, pápápá.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Orúkọ tèmi ní Ṣẹ́gun Ṣílódún láti Jẹjà. Ìròyìn tẹ́mi fẹ́ dá síbẹ̀ ni mo bá dágbà ṣe wù dúpẹ́ o. Gbogbo Ọlọ́run kó wọn yọ nínú corona virus tó lágbára Ọlọ́run ọ̀mí rí mọ́ o. Ìròyìn tẹ́mi fẹ́ dá sí ní ẹkún palẹ̀ mọ́ ọdún.
Ẹ ṣe àdúpẹ́.
Ó dà. Ẹ jẹ́ máa dágbére lójúmọ́ àárọ̀ yìí títí ojúmọ́ ọ̀la tá a máa tún pàdé ikọ̀ míì lórí ètò tìfúntẹ̀dọ̀ ròyìn. Ẹ má gbàgbé, láago 5 ìrọ̀lẹ́, ètò Ojú Abẹ Ó ń bọ̀ láago 5 ìrọ̀lẹ́ òní. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn sí gómìnà ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ àyíká, àwọn náà ni wọ́n ń bọ̀ lórí ètò Ojú Abẹ nírọ̀lẹ́ òní pẹ̀lú ohun gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àyíká nípínlẹ̀ Ògùn. Òun náà ni wọ́n fẹ́ wá sọ. Ká pàdé Lẹ́kan Adéríbigbé pẹ̀lú àlejò ẹ̀ nírọ̀lẹ́ òní. Títí ìgbà tá a máa gbóhùn ara wa, Àyìnlá Ẹ̀gbá, Mr Jáwọn sí ìròyìn eré àtayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ nìkankan wa o.
Abímbọ́lá Akin Ọlọ́fintúyì Yékìtì lórúkọ tèmi jẹ́. Ire àtayọ̀ láti fi pàdé. Gbogbo ẹ̀yin tẹ́ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa lágbọ́n Facebook, àárí wọn, àkókò ní ògbà wá láàyè. Ẹ ṣé, àdúpẹ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí.